أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn olóríire ni ẹja wí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ara àwọn ṣòro tó fa hijira ta Nabi wa Muhammad.
Ara àwọn àṣòro Lọ́ba ìjìlá àtànẹ́bí wa Muhammad.
Ẹ wo súra kan tí Ọlọ́run bá ń pè tabati yada abi lahabin wa tab.
Ẹ wo súrà kan.
تبت يدا أبي لهب وتب. تبت يدا أبي لهب وتب.
Wá jẹ́ kóró dáadáa kó jẹ́ qalqalatul kubra.
تبت يدا أبي لهب وتب. تبت يدا أبي لهب وتب.
Ma aghna anhu maluhu wa ma kasab.
ما أغنى عنه ماله وما كسب. ما أغنى عنه ماله وما كسب.
Ara àwọn àṣòro Èyí bí hijira ti Ànábì wa Muhammad.
Ara àwọn àṣòro. Èyí tó bí ìjìlá àtànẹ́bí wa Muhammad.
Abu Lahabi
Abu Lahabi
àti Abdullahi baba Ànábì wa Muhammad.
Àti Abdullahi bàbá Ànábì wa Muhammad.
Àwọn méjèèjì ọmọ bàbá kan ni wọ́n.
Àwọn méjèèjì.
تبت يدا
Ọlọ́mọdé àtòrí ibú.
أبي لهب وتب. تبت يدا أبي
Ẹ wo nǹkan.
لهب وتب.
Abdul Muttalibi.
Abdul Muttalibi.
Òun ni bàbá Abdullahi bàbá Ànábì wa Muhammad.
Òun ni bàbá Abdullahi bàbá Ànábì wa Muhammad.
Òun náà sì ni bàbá Abdul Uzzani jẹ́tẹ́lẹ̀. Ìyẹn Abu Lahabi.
Ìyẹn Abu Lahabi.
Òun náà ni bàbá rẹ̀.
Òun náà ní bàbá rẹ̀.
Ìyá ló yàtọ̀.
Ìyá ló yàtọ̀.
Fatimatu.
Fatimatu.
Ìníyá bàbá Ànábì wa Muhammad.
Ìyá bàbá Ànábì wa Muhammad.
Ńlójó sọ Fatima.
Lójú ọsọ Fátímà.
Olóko ya bàbá rẹ̀ ló sọ.
تبت يدا أبي لهب وتب. تبت يدا أبي لهب وتب.
Fatima.
Fatima. Abu Lahabi.
Àwọn méjèèjì yìí ìyàwó ni wọ́n jẹ́ fún Abdul Muttalibi tó bí bàbá bàbá ń ṣe Ọlọ́run
Àwọn méjèèjì. Ìyàwó ni wọ́n jẹ́. Fún
تبت يدا أبي لهب وتب.
Síbẹ̀síbẹ̀. La ilaha illallah.
تبت يدا أبي لهب وتب.
Ọlọ́run má dọ̀rọ̀ wa rú. Èyí tí òfin níran ó wá pé tàbátì yàdá àbí lahabin wa tab.
Ọlọ́run lọ́ba aráàlú bá ní Ọlọ́run ní padà lẹ́yìn
تبت يدا أبي
Ọlọ́run tó tó.
لهب وتب.
Àwọn méjèèjì, bàbá kan náà ló bí wọn.
àwọn méjèèjì. Bàbá kan náà ló bí wọn, ìyá ló yàtọ̀.
Ìyá ló yàtọ̀. Abdul Uzza ní Abu Lahabi ń jẹ́ tẹ́lẹ̀.
Abdul Uzza ìní Abúlábí ń jẹ́ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n nìkan tó wá ga dáadáa ni.
Ṣùgbọ́n nìkan tó ga dáadáa ni.
Ó ga róróró.
Ó ga róróró.
Ó wá mọ̀kànlẹ̀ wẹ̀ bẹ́ẹ̀.
Ọwọ́ amákanlẹ̀ wẹ̀.
Ó wá jẹ́ wípé àwọ̀ tiẹ̀ kì í ṣe funfun.
Ọwọ́ ajáwọ̀ tiẹ̀ kése funfun.
Àwọ̀ rẹ̀ pọ́n.
Àwọ̀ rẹ̀ pọ́n.
Ó tún wá jẹ́ àgùntàn sọ́lò.
Ó jẹ́ àgùntàn sọ́lò.
Tó bá yọ, àwọ̀ rẹ̀ ó yọ níníní.
Tó bá yọ, àwọ̀ rẹ̀ ó yọ níní ní.
Ó wá yáàyè gẹ́gẹ́ bí àwọ̀ ẹ̀ náà.
Ó yá yìí púpọ̀ gẹ́gẹ́ bí awẹ́ iná.
Làwọn àtọ̀hún fi ń pè láwọ̀ ẹ̀ náà.
Làwọn àtọ̀hún fi ń pè láwẹ́ iná.
Àwọ̀ ẹ̀ náà ní jẹ́ Abu Lahabi
Awẹ́ iná ní jẹ́ àbúlà ábí.
تبت يدا أبي لهب وتب.
àwọ̀ ẹ̀ náà. La ilaha. Ọlọ́run tó tó.
تبت يدا أبي
Ẹ wo sọ̀rọ̀ Ànábì wa Muhammad.
لهب وتب.
Àwọn ń pè láwọ̀ ẹ̀ náà.
Àwọn ń pè láwẹ́ iná.
Ọ̀rọ̀ wa ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Ọlọ́run náà ṣẹ̀ṣẹ̀ wá sọ páwọ̀ ẹ̀ náà ni.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ pé awẹ́ iná náà ni
Wọ́n ń pè sáyà sí lánàá rọ́ńdà tàláhàbí yóò wọnú náà tó tún láwẹ̀
yóò wọnú
تبت
tàbátì
náà.
يدا
àdá. Ọlọ́run o, Ọlọ́run má dọ̀rọ̀ wa rú.
أبي لهب وتب. تبت يدا أبي لهب وتب.
Ànábì wa Muhammad ń ṣe ìsìlámù rẹ̀ ní jẹ́ẹ́jẹ́.
Ànábì wa Muhammad ń ṣe ìsìlámù rẹ̀ ní jẹ́ẹ́jẹ́.
Kò jára alẹ́ ó gbọ́, kò jára oko ó mọ̀.
Kọjára alẹ́ ọgbọ́, kọjára àtọ́mọ̀ títí wẹ́rẹ́ ẹ̀ẹ́dọ́dún mẹ́ta.
Títí ní wẹ́rẹ́wẹ́rẹ́ ó ìdọ́dún mẹ́ta. Aya wa sọ kalẹ̀ wípé wa anzir ashiratakal aqrabina, wá sí tó fẹ́ máa ṣe.
Wá àtúntò fẹ́ máa ṣe ìrẹ́ Ànábì wa Muhammad.
Ìrẹ́ Ànábì wa Muhammad kọ́ ọ tó ṣe wá sí síta, ṣe fáwọn ẹbí ẹ náà tá.
Kọ́ tó ṣe wá sí síta. Ṣe fáwọn ẹbí rẹ̀ o.
تبت يدا
Ṣe wá sí fáwọn ẹbí rẹ.
Ilé rẹ̀ o.
أبي لهب
Bẹ̀rẹ̀ dáadáa yìí nílé. Káwọ ẹni tí ó sórí ibú, káwọ ẹni tí ó sórí ire.
وتب.
Káwọn ẹni tí ó sọ ní ilé bẹ́ẹ̀.
تبت يدا أبي لهب وتب.
Ọlọ́mọdé á sórí ibú. Àwọn ń bá a lọ bẹ́ẹ̀.
Wọ́n ń bá a lọ bẹ́ẹ̀.
Ànábì wa Muhammad ó wá dáná, ó ṣe àṣìráńpẹ́ fún àwọn ẹbí ẹ̀.
Ànábì wa Muhammad. Ọwọ́ adáná. Ó ṣe àṣẹ níwọ̀n fáwọn ẹbí rẹ̀.
Ó wá gun Jabal Abi Kubaisi, òkè tí Ànábì wa Ibrahimu
Ọwọ́ òkè tí Ànábì wa Ibrahim tó gùn
tó gùn tó fi pé gbogbo àwa alálàájì níjọ́sí
tó fi pé gbogbo àwọn ará
تبت يدا
tàbátì. Òun náà tó gùn ún.
أبي لهب
Ó pe àwọn ẹbí ẹ̀.
ó pè wọ́n.
وتب.
Ya Bani Hashim,
تبت يدا
ẹ má dáadáa wà
Ẹ má dáadáa wá ìyá wọn bàbá wa láwà.
أبي لهب.
tó tó Ọlọ́run.
Tó tó rè o.
Ó wá gùn ún, ó pè wọ́n, ẹ̀yin ẹbí mi o, ẹ̀yin ya Bani Hashim, ẹ̀yin Bani Hashim, ẹ̀yin Bani Manaf.
Ogun ẹ̀yin ẹbí mi, ẹ̀yin Bani Hashimi, ẹ̀yin Bani Manaf, ọ̀rọ̀ bí ti ń pè wọ́n, ohùn rẹ̀
Ọ̀rọ̀ lórí báyìí o, bí ti ń pè wọ́n, Ọlọ́run ní ohùn rẹ̀ kó sì máa kárí gbogbo àwọn ẹbí rẹ̀ yányán.
kọ́ máa kárí gbogbo àwọn ẹbí rẹ̀ yányá.
Èyí tí ń bẹ nílé, èyí tí ń bẹ lóko, kódà ẹni tí ń bẹ ní orí ìrìn àjò nínú wọn
Èyí tí ń bẹ ńlẹ̀, èyí tí ń bẹ lóko,
تبت يدا
tàbátì àdá. Gbogbo wọn ni wọ́n ń gbọ́.
wọ́n ń gbọ́ gbogbo ẹ̀.
أبي لهب وتب.
La ilaha illallah.
تبت يدا أبي لهب وتب.
Ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀.
Bó ti pè wọ́n.
Ó ti pè wọ́n.
Gbogbo wọn náà ni wọ́n fọ̀n lẹ́sẹ̀ kan náà.
Gbogbo wọn wọ́n dá lẹ́sẹ̀ kan náà.
Ohun tá là ń gbọ́ yìí.
Ohun tá là ń gbọ́ yìí.
Wọ́n ń pe ohun Muhammad ni.
Wọ́n ń pè ohun Muhammad ni.
Kò pè wá rí.
Kò pè wá rí.
Èwo ló dé? Ẹja dá lóhùn. Ọmọ dáadáa ni.
تبت يدا أبي لهب
Ẹja dá lóhùn, ọmọ rẹ ni.
وتب.
Kò sí sọkúsọ lẹ́nu ẹ̀.
تبت يدا أبي لهب وتب.
Wọ́n wá ń bá a lọ bẹ́ẹ̀.
Wọ́n ń bá a lọ bẹ́ẹ̀.
Wọ́n déwájú ẹ̀.
Wọ́n déwájú rẹ̀.
Ó ní ẹ jẹun náà.
Ó ní ẹ jẹun náà.
Bẹ́ẹ̀ bá jẹun tán ká máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bá jẹun tán ká máa Oúnjẹ náà.
Oúnjẹ náà. Oúnjẹ bíi abọ́ méjì.
Oúnjẹ bíi abọ́ méjì.
Wọ́n wá ń wora wọn.
Wọ́n wá ń wora wọn.
Àwa ní òfin yìí ṣe lálejò.
Àwa ní òfin eléyìí ṣe lálejò.
Ó ní ẹ máa jẹ.
Ó ní ẹ máa jẹ.
Bísímíláì ẹ máa jẹ.
Ẹ máa jẹ pẹ̀lú yọ̀dọ̀ Ọlọ́run.
Gbogbo wọn wá kọ́ bọ̀ wọ́n ń jẹun.
Wọ́n ń jẹun.
Bí wọ́n bá ti ń bù ń sọdí.
Bí wọ́n bá ti ń bù. Ń sọdí.
Bí wọ́n ti ń mú ń padà bẹ̀.
Bí wọ́n ti ń mú. Ń padà bẹ́ẹ̀.
Wọ́n ń jẹ tẹnu wọn.
Wọ́n ń jẹ tẹnu Wọ́n ń mì í.
Wọ́n ń mì í. Irun tí wọ́n bá mú ń tún padà sínú àbọ̀.
Irun tí wọ́n bá mú.
تبت يدا أبي لهب وتب.
Èèmọ̀ kí ni a ní? Nǹkan mọ̀ ń bẹ lára ọmọ yìí. Ọlọ́run ò láàyè.
تبت يدا أبي لهب وتب.
Èèmọ̀ kí ni a ní? Gbogbo wọn ni wọ́n jẹ wọ́n yó.
Wọ́n jẹ wọ́n yó.
Oúnjẹ ò sì dínkù nínú abọ́.
Oúnjẹ ò dínkù nínú abọ́.
Ànábì wá palẹ̀ mọ́.
Ànábì wá palẹ̀ mọ́.
Ó tún tọ́jú ẹ̀.
Ó tún tọ́jú ẹ̀.
Ó wá lẹ́yìn ẹbí mi o.
Ọlẹ́yìn ẹbí mi o.
Ẹ̀yin ará mi.
Ẹ̀yin ará mi.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu mi rí.
تبت يدا أبي لهب وتب.
Mo ti sọ̀rọ̀ kan kí n parọ́ rí. Ọlọ́run ò ní já sórí ibú.
تبت يدا أبي لهب وتب.
Ẹ ti gbọ́ kí n parọ́ rí.
Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu mi Wọ́n kélé ẹ̀kẹ́ náà.
Gbogbo wọn kélé kan náà. Abúláàbì ó ní lẹ́nu rẹ̀.
Ó ní lẹ́nu rẹ̀.
Níbo ni irọ́ fẹ́ gbà jáde lẹ́nu rẹ̀?
Níbo ni irọ́ fẹ́ gbà jáde lẹ́nu rẹ̀?
Ìwọ ẹni àfọkàntán.
Ìwọ ẹni àfọkàntán.
Ìwọ ẹni rè.
Ìwọ ẹni
Ìwọ tó jọ àwọn baba ńlá wa lájọ dópin.
Ìwọ tó jọ àwọn baba ńlá wa.
Irọ́ kí ló fẹ́ pa?
Kí la pa?
Àmọ́rọ́mọ̀ ẹ̀. Ó ní bó bá rí bẹ́ẹ̀, ntí ń bá sọ, ẹ gbà mí gbọ́.
Ẹ gbà mí gbọ́.
Wọ́n là máa gbà ẹ́ gbọ́.
Àgbẹ̀ gbọ́.
Nígbà tó o parọ́ rí. Ó ní tó bá rí bẹ́ẹ̀, òjíṣẹ́ Ọlọ́run ọba ni mí, Ọlọ́run ọba mi rán mi níṣẹ́.
Ọlọ́run ọba mi rán mi níṣẹ́.
Ó ní ń sọ fún yín, ẹ fòrìṣà lẹ̀, ẹ máa sin òun Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo.
تبت يدا أبي لهب وتب.
Ọlọ́run o.
تبت يدا أبي لهب وتب.
Níbẹ̀ làbúlábí ti wá dìde.
Níbẹ̀ ló ti dìde Abúlábí.
Tó ó wá bó ti gùn tó.
Bó ti gùn tó.
Lè nàró tó.
Náà lè nàró.
Ó wá nọwọ́ rẹ̀ méjèèjì.
Ó wá nọwọ́ rẹ̀ méjèèjì.
Lè haza àtàná nítorí èyí lọ fi kó wa jọ.
Torí yìí lọ fi kó wa jọ.
Ṣé n tó fẹ́ wíre?
Tí n tó fẹ́ wí náà rè o pẹ̀lú Pẹ̀lú ìbínú taratara.
Tó fi kó wa pẹ̀lú ìbínú. Tabati yada.
تبت يدا أبي لهب وتب.
Nípa nọwọ́ pẹ̀lú
تبت يدا أبي لهب وتب.
Ọlọ́run mọ̀ sí wa lórí ibú. Ó wá nàró lẹ́ẹ̀kan náà.
Ọ̀nà àró lẹ́ẹ̀kan Bó ti ga tó náà.
Bó ti ga tó, ó nọwọ́ kí.
Ọ̀nàwọ́ kìíní.
Ó na ìkejì.
Ọ̀nà ìkejì bẹ́ẹ̀.
Bí ìgbà tí ó bu ànábì wa Muhammad jẹ.
Bí ìgbà tí ó bu ànábì jẹ.
Alẹ́ hàdá jamaata torí yìí lọ fi kó wa jọ.
Torí yìí lọ fi kó wa jọ.
Ní wọ́n ń pè tabalaka ya Muhammadu ègbé kó máa jẹ́ tirẹ̀ Muhammadu o.
تبت يدا أبي لهب
Ìparun kó máa jẹ́ tànàbí lẹ́nu rẹ̀.
وتب.
Àṣà ìwí bẹ́ẹ̀.
Ẹ wí bẹ́ẹ̀ o.
Ọlọ́run ni mo fẹ́ rí mọ́.
تبت يدا أبي لهب وتب.
Ń gbọ́rọ̀ wá rí bẹ́ẹ̀.
Ńgbọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Ó ní tabanla ọwọ́ rẹ̀ méjèèjì.
Ọwọ́ rẹ̀ méjèèjì.
Tabanlaka ya Muhammad. Ó wí bẹ́ẹ̀ náà.
Ọwọ́ náà o.
Ìparun ègbé kó máa jẹ́ tiẹ̀ Muhammad.
Ìparun. Ègbé. Tó tó rẹ̀ Ọlọ́run.
Lẹ́nu rẹ̀.
Lẹ́nu rẹ̀ lọ́hùn-ún.
Ha! Ọ̀rọ̀ náà ó bà Ànábì wa Muhammad nínú jẹ́ púpọ̀.
Ọ̀rọ̀ náà bà Nábì wa Muhammadu jẹ́.
Ha! Ànábì ìdílé.
Ànábì délé.
Ọlọ́run wá ń pè yàdá ọwọ́ méjèèjì.
Ọwọ́ méjèèjì.
Yàdá àbí lahabin ọwọ́ méjèèjì tó jẹ́ ti àbí lahabi tó jẹ́ tàwẹ́ ẹ̀ náà.
Ọwọ́ méjèèjì. Tó jẹ́ tàbí làbí tó jẹ́ tàwọn ẹ̀ náà ni.
Tabat ó ti gbé
Ó ti gbé o.
ọwọ́ méjèèjì tó náà.
Ọwọ́ méjèèjì tó ná pẹ̀lú ìbínú taratara.
Ọwọ́ náà.
Ọwọ́ náà.
Tabat.
تبت يدا أبي لهب وتب.
Ọlọ́run tó tó. Níjọ́ tíjà ti bẹ̀rẹ̀ nu.
Yóò jẹ́ ìbẹ̀rẹ̀.
تبت يدا أبي لهب وتب.
Ẹni tí wọn ò mọ nǹkan kí nǹkan mọ̀ á tẹ́lẹ̀.
Ẹni tí wọ́n máa kẹ́kẹ́ kan máa tẹ́lẹ̀.
Àsánsàn wípé Ọlọ́run ọba ni ẹ̀fọ́ sálẹ̀.
Àtàlà ìgbọ́dọ̀ ní ẹ̀bùn sálẹ̀.
Lẹ́sẹ̀ kan náà.
Ẹsẹ̀ kan náà.
Ìjà dé.
Jáde.
Ọlọ́run wọn pe tá yẹ́dà àbí ọwọ́ àbí làbí méjèèjì.
Ọwọ́ àbíláàbí méjèèjì.
Tàbá kọ́wọ́ náà kó gbé.
Kọ́wọ́ náà ó gbé kọ́parẹ́ o kórun.
Ọlọ́run tún wá ní wàtábẹ̀ wàtábẹ̀ àtúnà tó náwó.
Àtọ́ náà tó náwó.
Tàbátì yàdá.
تبت يدا أبي لهب
Ọlọ́run o, má jẹ́ àṣẹ ibú. Ọlọ́run òun ọmọ ẹni tí ń ṣe.
وتب. تبت يدا أبي لهب وتب.
Àyà yìí sọ̀kalẹ̀.
Ayé yìí sọ kalẹ̀.
Ó sì tán.
Ọ̀tán.
Ànábì òkè ó sì dákẹ́.
Ànábì ké. Ọ̀dákẹ́.
Ó wá rúyẹ́ sí ọkàn Abu Lahabi wípé ha owó ń bẹ, ọmọ ń bẹ, ọlá ń bẹ, iyì ń bẹ, àṣẹ ń bẹ.
Ọwọ́ arúgbó yẹ sọ́kà abúlé rí. Owó ń bẹ. Ọmọ ń bẹ. Ọlá ń bẹ. Iyì ń bẹ. Àṣẹ ń bẹ.
Nítorí wọn bá ibi ẹni ègbé ni wọ́n ń sọ sọ́kàn pé Muhammad kò sọ̀rọ̀ kan kó má rí bẹ́ẹ̀ rí.
Muhammad kò sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ má rí bẹ́ẹ̀.
Èyí tó sì wí yìí ga jù o.
Èyí tó wù yí ga jù kò wúrú ẹ̀ rí o.
Àmọ́ tó wọ́n bá ẹni ègbé, owó òun ni ó yà àrùn sí, ọmọ òun ni ó yà àrùn sí.
Nítorí wọn bẹ jẹ́ owó ní ọ̀sán ọmọ ní ọ̀sán sí.
Nígbà yẹn lọ́lọ́run wá ń pé kí ni jẹ́ bẹ́ẹ̀ má àwòrán.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
ما أغنى عنه ماله وما كسب.
Ọlọ́run má jà sórí ibú. Ẹjẹ́ àjọ ké.
ما أغنى عنه ماله وما كسب.
Ọlọ́run ní máa lùhù owó rẹ̀ tó ní.
Owó rẹ̀ tó ní.
Wà kàsábà àti tó ṣe tó jáde lára rẹ̀ tí ń jọ mọ́.
Àti ń tó jáde lára rẹ̀ tí ń jọ máa.
Má àwòrán ánìwò ìyàtà wí, ègbé yìí, òfò yìí, ìparun tá a wí, bó bá dé kò gbogbo ohun tó ṣe àti owó tó kó jọ ò ní wúlò fún un mọ́.
Ìyà yìí o, ègbé yìí o, òfò yìí o, ìparun yìí, bàbá dé, kò ní wúlò.
ما أغنى عنه ماله وما كسب.
Àfàìtì dé, ta ni ń bá sọ̀rọ̀? Ta ló wí? Ta ló ṣe bó wí?
Ta ló ṣe bó wí?
ما أغنى عنه ماله وما كسب.
Kò mọ̀ pàwọ́ ọlọ́ni. Àníhò máa. Ọlọ́ni tó sọ fún àwọn méjèèjì, àwọ̀ ẹ̀nà sayasila náírà yóò wá wọ iná kan.
Tún sọ fún àwọn méjèèjì, àwọ̀ ẹ̀ní, yóò wá wọ náà kan iná náà.
Iná náà látàláhàbí èyí tó ní àwẹ̀ tí ń yọ lálá ní.
Èyí tó lára tí ń yọ làlàlà.
Àtàwẹ̀ iná àti iná aláwẹ̀ Àwọn méjèèjì Wọ́n jọ ṣe ìdíje níwájú èmi Ọlọ́run, ẹni ó bá lè jó ní jíjó.
Àtàwọn ẹ̀ní, àti Àwọn méjèèjì.
سيصلى نارا ذات لهب.
Sọ fún bẹ́ẹ̀. Látòní lọ kò ní dáa fún mọ́. Sọ bẹ́ẹ̀ fún. La ilaha illallah.
سيصلى نارا ذات لهب.
Ìyàwó ti Abu Lahabi.
Ìyàwó ti Abúlábì.
Ó wá kórìíra Ànábì wa Muhammad.
Ọwọ́ akọ ìlà Ànábì wa Muhammad.
Ẹ ó ti mọ̀ wípé Ànábì ò lè má lọ sí Kaaba.
Ó ti mọ̀ ẹgbẹ́ Ànábì ọlẹ́ má lọ Káàbà.
Yóò lọ lọ kírun.
Yóò lọ lé kírun.
Àti látọ̀gànjọ́ yóò ti sẹ́ igi ẹlẹ́gùn.
Látọ̀gànjọ́. Tó ti wá ṣẹ́gi ẹlẹ́gùn.
Bó bá wá di láàrin òru, yóò máa wá fi gún bí tí ó gbà kọjá.
Yóò máa fi gún bí díẹ̀ Ànábì ọgbà kọjá.
Kó lè bá a máa gún.
Ó lè bá a máa gún.
Ọlọ́run àníwọ̀ Jìbìrìlù.
Ọlọ́run ní Jìbìrìlù o.
Ọ̀rẹ́ mi ti dìde.
Ọ̀rẹ́ mi ti dìde o.
Máa wá fi hàn.
Máa fi hàn.
Jìbìrìlù ó máa wá wípé ibi ni ọgbà.
Ibi ni ọkọ.
Má gbàbẹ̀ yẹn.
Má gbàbẹ̀ hàn.
Kí ló dé tọ̀ ní má gbàbẹ̀ yẹn?
Kí ló dé?
Yóò máa wípé ní.
Ìní.
Wòówò wòówò wo ń tíyàwó bọ̀dá rẹ̀ ṣe.
Wòówò.
سيصلى
Ọ̀rí tó ṣe.
نارا
Gbẹ̀bí má bẹ̀bẹ̀.
ذات لهب.
Ọlọ́run tó tó.
سيصلى نارا ذات لهب.
Ọlọ́run níbi máa ń wọ náà lọ.
Ọlọ́run ní tí ń bá wọ náà lọ.
Òun àti ìyàwó ẹ̀.
Òun àti ìyàwó rẹ̀.
Wàmúra àtúhù hàmálàtúlẹ̀ hàtọ́bì.
وامرأته حمالة الحطب.
Gbogbo ọ̀sẹ̀ ńlá tà.
وامرأته حمالة الحطب.
Tí ó bá wọ gbé sọ́nà bàbá wa láwà.
Níwájú àwọn àáfàá.
Níwájú àwọn bàbá wa.
Gbogbo ọ̀sẹ̀ ní látù. Gbogbo ọ̀sẹ̀ ní látù. Gbogbo ẹ̀ ló lọ geere.
Gbogbo ẹ̀ lọ́lọ́.
Ànábì wa Muhammad ló sì ké wa múra àtúhù.
وامرأته حمالة الحطب.
Tó tó Ọlọ́run.
Tó
وامرأته حمالة الحطب.
Ẹjá jọ wí.
ẹjẹ́ àjọ wí.
Wa múra
وامرأته حمالة الحطب.
ọ̀ní bí bá ń wọ náná.
Tí ń bá ń wọ nánà.
Òun àti ìyàwó rẹ̀ ni.
Òun àtìyàwó rẹ̀ ní.
Ìyàwó rẹ̀ wo onígi ìṣẹ́pẹ́ iná.
Ìyàwó rẹ̀ wo. Ẹni kì í sẹ́pẹ́ náà o.
Onígi ìṣẹ́pẹ́ ẹlẹ́gùn.
Ẹni kì í sẹ́pẹ́ lẹ́kùn.
Ọlọ́run ní fi jíìdì ha hablum min masad bíi ti ṣẹ́gi.
Dídí sẹ́gi.
Nígbà tí ń bẹ láyé, bó bá ṣẹ́gi náà tán, yóò wá wá okùn ọ̀bábá,
Nígbà tí ń bẹ láyé, bàbá sẹ́gi náà tán. Yóò wá wọ́kùn ọ̀bábá.
okùn ọ̀bẹ́bẹ́, àwa apojú ẹ̀.
Okùn ọ̀bẹ́bẹ́. Yóò wá kojú ẹ̀.
Igi ẹlẹ́gùn yóò wà láyà, okùn ń bẹ lọ́rùn.
Igi ẹlẹ́gùn. Yóò wà láyà. Okùn ń bẹ lọ́rùn.
Ọlọ́run ní bó bá dénú iná, àá tún dá igbó fún un nínú iná.
Bàbá dénú náà. Á dàgbò fún un náà o.
Igi ìṣẹ́pẹ́ ó máa bẹ́ ń bẹ́, yóò ṣẹ́gi bíi tí í ṣe fi jíìdì ha habulu, okùn tí bẹ lọ́rùn rẹ̀ yóò máa bẹ lọ́rùn rẹ̀ mí másàdí níbi igi ìṣẹ́pẹ́ tí í ṣe fi.
Igi ìsẹ́pẹ́jọ́ sí yóò sẹ́ni rí sẹ́. Okùn tí bẹ lọ́rùn ẹ̀ á tún gbé kọ́.
في جيدها حبل من مسد.
Yóò tún tún ṣẹ́ àṣẹ tó ṣẹ́ ni ó máa ṣẹ́gi nínú náà. Ọlọ́run má jà sórí ibú.
في جيدها حبل من مسد.
Kí la fẹ́ fàyọ níbẹ̀?
Èwo la fẹ́ ló ń bẹ́ẹ̀?
N tá a fẹ́ sọ ni wípé hijira tànàbí wa Muhammad, wàhálà, ìlara, kìíta, kí wọ́n hàn ní lè mọ̀, kí wọ́n kágbá kó bá ní ńlọ bíi Ànábì wa Muhammad kò déédéé fi Mákà sílẹ̀ wà múra àtúhù.
Níta fẹ́ sọ ní pé ìjìlá tànàbí wa Muhammad wàhálà ìlara kẹta tí wọ́n àlùlẹ́mà tí wọ́n kó mu sí bàbá ní iná lóbì. Ànábì wa Muhammad kò dédé fi Mákà alẹ́.
وامرأته حمالة الحطب.
Kò sì sábà wọn ọ̀tá, ó kọjá ẹni tí ń sá. Ẹja gbọ́lọ̀ tóbi.
في جيدها حبل من مسد.
Ọ̀sẹ̀hun.
في جيدها حبل من مسد.
Mọ́kàrí òní jẹ́ ẹ̀kọ́ o, ọlọ́ọ̀dọ̀ àwọn bàbá wa tó ti kọ́ wá yá.
Ọ̀wá ní wí èyí tó gbẹ̀yìn ní dẹ̀mọ́ rán Dẹ̀hún àkọ́kọ́ ṣe kó dáa, ó wá ṣẹlẹ̀ kejì bó ṣe yẹ kó ṣe fi jíìdì ha.
في جيدها حبل من مسد.
Rárá, alákọ̀ọ́kọ́ ṣe bó ti yẹ kó ṣe.
في جيدها حبل من مسد. في جيدها
Hablum min masad. Wá ṣe dáadáa.
في جيدها حبل من مسد. في جيدها حبل من مسد.
Ẹgbọ́n lọ́n tóbi lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Àwọn kèfèrí.
Àwọn kèfèrí.
Àsásàn wípé àwọn ò ní gbà.
Àtọ́sọ wípé àwọn ò ní gbà.
Ẹni ó bá gba tiẹ̀.
Ẹni ó gbà bá tiẹ̀.
Àwọn lè mọ̀.
Àwọn lè mà.
Wọn àwọ̀ wọn kúrúrú.
Wọ́n wọ́ wọn kúrú.
Ń bẹ́ẹ̀ náà àwọn kèfèrí jọ náà.
Ń bẹ́ẹ̀ náà kèfèrí.
Nítorí pé èèyàn gba ta Nábì wa Muhammad.
Nítorí pé èèyàn gbàtà Nábì wa Muhammad.
Yóò sì bínú para nkúmi.
Yóò bínú para nkúmi.
Bó bá pa á tán.
Tó bá para nkúmi tán.
Àkún.
Yóò kún.
Yóò wá bó awọ rẹ̀.
Yóò wá bó awọ rànkúmi.
Bó bá wá bó o.
Tó bá bó.
Wọ́n wà mú ẹni tọ̀ wọ́n á di lápá, wọn á di lẹ́sẹ̀.
Wọ́n wá di ẹ̀ńtọ̀ òun lápá, wọn ó di lẹ́sẹ̀.
Wọ́n dè má ara rẹ̀.
Wọ́n dè má ara rẹ̀.
Lóòró.
Lóòró.
Wọ́n á mú awọ rànkúnmí, wọn á wá fi yí i mọ́ ní tútù.
Wọ́n wá fi awọ ràkúnmí tútù yí
Wọ́n á wá mú okùn, wọ́n á fi dì í pọ̀.
Wọ́n wá mọ́kun wọ́n èdì wọ́n ewé.
Orí.
Orí.
Wọ́n ti dì í lórí.
Wọ́n ti dì í lórí o.
Wọ́n dì í lẹ́sẹ̀.
Wọ́n dì í lẹ́sẹ̀.
Ìyẹn ni pé wọ́n di awọ máa lókè.
Wọ́n di awọ máa lókè.
Wọ́n dì í máa nísàlẹ̀.
Wọ́n dì í máa sálẹ̀.
Kò rọ́wọ́ jà. Kò rẹ́sẹ̀ jà.
Kò rẹ́sẹ̀ jà.
Wọ́n wá gbé tawọ́tawọ́, wọn á lọ lè sá títí àwọ̀ àfigbẹ́ máa lá.
Ọlọ́run o.
Bí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n á wá ní wọ́n á wá pe àwọn yòókù wípé ẹ wá.
Ẹ wá o.
Ẹja sí àwọ̀ lára ọ̀tá wa
في جيدها حبل من مسد.
Àwọn kèfèrí mọ̀ tún nǹkan wò. Ẹja jọ ké.
في جيدها حبل من مسد.
Wọ́n máa yálẹ̀ kan náà.
Wọ́n máa yálẹ̀ kẹ́.
Fàálọ̀ fàání. Awọ ara rẹ̀ ó máa wá ya mọ́.
Awọ ara rẹ̀ ó máa wá ya mọ́.
Wọ́n á máa wá rẹ́rìn.
Wọ́n máa rẹ́rìn.
Wọ́n á máa dunnú wípé ha ìwọ gbàtà nábì wo.
Wọ́n gbàtà nábì wo.
Wọn ò ní èpè lánàbì. Ìwọ gba ti Muhammad wo. Ìwọ oníwọ̀ gba ti Muhammad.
Pẹ̀lú ìbínú.
Ẹ bí tiẹ̀ lọ máa gba ni.
Bí tiẹ̀ ní.
Bí ti Bílálà ni bí tìyà ni. Àjọ kò sí ní ẹ fi.
في جيدها حبل من مسد.
Ẹ wo àgbákò nira. Láàyè.
في جيدها حبل من مسد.
Arọ́mọ wa ya mọ́. Ọlọ́run tó tó. Wọn á wá ṣe wọ̀nyí.
Wọ́n ṣe léyìí o.
Ànábì wa Muhammad.
Ẹgbẹ́ ràkúnmí síbẹ̀.
Wọ́n wá mú wọ́n wá dé ànábì Muhammad.
Wọ́n wá fi dí ànábì Muhammad.
Níbi tó wà kò lè lọlẹ̀.
Níbi ọwọ́ ni. Kò lè lọlẹ̀ mọ́.
Kò sí lè lókè.
Kò sí lè lókè.
Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ṣe pé Fátímátù ni ó wàá sí lórí bàbá rẹ̀.
Tó tó rẹ Ọlọ́run o.
La ilaha illallah. Nítorí kíni?
Torí kíni?
Nítorí òdodo.
في جيدها حبل
Torí òdodo. Wàhálà pọ̀.
من مسد.
Ìyà pọ̀. La ilaha illallah.
في جيدها حبل من مسد.
Nígbà wọn ṣáájú rẹ̀ o.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀.
Ìwé ẹ̀ ló ṣẹlẹ̀.
Ẹ wo Bilal. Bilal.
Bìlálì.
Ẹ wo.
Ẹ wo.
Ẹrú ni.
Ẹrú ni.
Àsánsán wí sọ pé la ilaha illallahu.
Ìpè la ilaha illallah.
Olówó rẹ̀.
Olówó rẹ̀.
Ó mókùn.
Ó mókun.
Ó dé ọ̀tún.
Ó dé máa lọ́wọ́ ọ̀tún.
Ó dé máa lọ́wọ́ òsì.
Ó dé máa lọ́wọ́ òsì.
Ó dé máa lẹ́sẹ̀ méjèèjì.
Ó dé máa lẹ́sẹ̀ méjèèjì.
Àwọn á mú èèkàn.
Wọ́n mú èèkàn.
Wọ́n fi sí tìtọ̀hún.
Wọ́n fi sí tọ̀hún.
Wọ́n kàn án mọ́lẹ̀.
Wọ́n kàn mọ́lẹ̀.
Kò lè rọwọ́ gbé sókè.
Kò lè rọwọ́ gbé.
Wọ́n kàn án.
Wọ́n kàn án.
Wọ́n ta á ní kàkà bẹ́ẹ̀.
Kàkẹ́ sáyà sókè.
Wọ́n Wọ́n sì ti kàn án mọ́lẹ̀.
Wọ́n sì ti kàn.
Wọ́n àmọ́ wá ṣe bílàlà fún.
Wọ́n máa ṣe búlálà fún o.
Ẹnu inú ló kàn máa ṣe nú báyìí.
Rárá yìí.
Kò rárá yí.
Tótó.
Kò rọ́wọ́ jà.
Kò rọ́wọ́ jà, kò rẹ́sẹ̀ jà.
Lórí wàhálà.
Lérí ìnira.
Níbẹ̀ ni Abubakar ti bá.
Níbẹ̀ ni Abubakar ti bá.
Tí ń pè la ilaha illallah. Wọ́n ẹrú yìí ta ní.
Ta ló lẹ́rú yìí?
Olówó rẹ̀ jáde pọ̀ lónìí.
Ó lónìí.
Dákúta fún mi.
Tá fún mi.
Mo fẹ́ rẹ ẹrú yìí.
Mo fẹ́ rà.
Wọn ò sì máa ta Abubakar.
Wọn ò mọ̀.
Ta fún. Ọmọ bàbá rẹ̀ ní.
Ọmọ bàbá rẹ̀ ní.
Bí ò bá mọ bàbá rẹ̀.
Bí ọba mọ bàbá rẹ̀.
Yóò ṣe wá ṣerú ẹ̀ fídíì.
في جيدها حبل
Èyí pọ̀. Ẹjẹ́ àjọ kejì àmọ́.
من مسد.
Ẹni tí ọba lè ké kó máa kùn.
في جيدها حبل من مسد.
Àwọn ará Maka wọ́n ní Abubakar ó yà má bàbá Bilali ni.
Ará Mákà. Wọ́n ní Abubakar. Ọ̀yà ọmọ bàbá
Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò ní í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá wọn pè fa anzartukum naran talazza. Nítorí àyà nu.
فأنذرتكم
Ọlọ́run lẹ́yìn ará Mákà ìwọ́ọ̀nù yín o, èmi náà ní iná tí ń jò.
تلظى.
Iná tí ń jò geere.
فأنذرتكم
Ẹ má dáadáa wà.
نارا تلظى.
Ọlọ́run ní mo ń wọ́nu yín ẹ̀yin ará Mákà, èyí tẹ̀ ń ṣe èyí pọ̀, ń wọ́nu yín nípa iná tí ń jò gèrègèrè.
Nípa iná tí ń jó gẹ́gẹ́rẹ́.
Èyí tí ń yọ tálàwọ́, èyí tí ń yọ làlàlà.
Èyí tí ń yọ lálálá.
Mo níná lọ́dọ̀, iná ní ànítàyé fa.
فأنذرتكم نارا تلظى.
Ọlọ́run níjà sórí ibú. Ìjìrà àtànẹ́bí wa Muhammad nìyẹn.
فأنذرتكم نارا.
Ọlọ́run ní láyà síláhà ẹnìkan ò ní kó sínú iná náà.
Ẹnìkan ò ní kónú.
Ilẹ̀ àṣekọ́ àfẹ́ni ó bá sórí ibú parí la.
لا يصلى
Lẹ́yìn ò bá sórí ibú parí kò ní wọ náà.
إلا الأشقى.
Alladhi
الذي كذب وتولى. الذي كذب وتولى.
Ọlọ́run ní bá ń sọ fún wọn.
Bá ń wí.
Wàsáyùjánnàbùhal àtìkọ́ ẹni ó bẹ̀rù èmi Ọlọ́run ọba jù sọ fún wọn wípé Abubakiri tó bẹ̀rù èmi Ọlọ́run ọba jù láàrin àwọn sàhábé.
Abubakar. Tó bẹ̀rù ẹ̀rẹ́
Iná náà èéfì ẹ̀ òórùn rẹ̀ ooru rẹ̀ kò ní máa ń tí jẹ́ bẹ́ẹ̀.
الأتقى.
Alladhi uti malahu yatazakka.
الذي يؤتي ماله يتزكى.
Èyí tó múnú owó ẹ̀ tó wá fi fọ ẹ̀sìn mi Ọlọ́run ọba rẹ̀ mọ́.
Èyí tó múnú owó Tó fi bọ̀ ẹ̀sìn èmi Ọlọ́run ọba rẹ̀ mọ́.
Ó ra Bìláàlì.
Ọ̀rọ̀ Bìlá.
Báńkẹ́ wúlọ alladhi.
الذي يؤتي ماله يتزكى.
Wa ma li ahadin indahu min ni'matin tujza.
وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى.
Ẹ̀wẹ̀ sí. Illa ibtigha. Ọlọ́mọdé wa ló sórí rẹ̀. Ọlọ́run ló ṣe yìí tán.
Ọlọ́run ló ṣe yìí tán o.
Ọlọ́run ní àbúrò ọ̀sẹ̀ yìí tán.
Àbúrò. Ṣèyí tán.
Ó wá ṣe tó ṣe náà. Wà má lè ahadin indahu min ni'matin tujza. Àwa síwájú, àwa sẹ́yìn.
Àwa sẹ́yìn.
Àwa rí i wípé baba ńlá baba Bìláàlì ṣe nǹkan fún orí tó wá fẹ́ ṣẹ̀san lára ọmọ.
Rí bẹ́ẹ̀ o.
Wa ma li ahadin.
وما لأحد
Ó ti ṣèyí tán. Torí mi.
من نعمة
Torí mi.
تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى.
Illa ibtigha'a. Kò wá jásí kó mọ bàbá rẹ̀ rí.
Kò mọ bàbá rẹ̀ rí.
Kò mọ bàbá bàbá ẹ̀.
Kò mọ bàbá bàbá rẹ̀.
Kì í sì ṣe wípé àwọn bàbá ńlá bàbá bàbá wọn náà mọ bàbá ara wọn.
Àwọn ọmọra wọn.
Kó wá jásí pé wọ́n wá rí gbọ́ nínú ìtàn wípé ntí bàbá ńlá mi ṣe, ntí bàbá ńlá rẹ̀ ṣe fún mi.
Wọ́n wá rí gbọ́nú. Ntí bàbá ńlá rẹ̀ ṣe fún mi.
Èní tiẹ̀ náà dé, mo fẹ́ sẹ̀san.
Òní o.
Kò wá ṣe é nítorí kìnnì kan illa ibtigha wajhi rabbil a'la, àfi láti wá ìyọ́nú èmi Ọlọ́run ọba rẹ̀ ọba lékè.
Láti wá ìyọ́nú èmi
Illa ibtigha.
إلا ابتغاء وجه ربه الأعلى.
Wala sawfa yarda.
ولسوف يرضى. ولسوف يرضى.
Olólùwọ́n wọn bá wí sọ fún.
Sọ fún.
Ọlọ́run nífa àmọ́ mọ́ni àtọ́ wa tàkọ́ wa sọ̀dákọ̀ bil husna wa sanuyassiruhu lil yusra.
فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى.
Ẹ wo oríire. Ọlọ́run. Ẹ sọ fún wọn ní tó ṣeun látòní.
Látòní o.
Gbogbo tó bá dáa á ṣe nírọ̀rùn fún.
Gbogbo ń tó bá dà á ṣe ní Iṣẹ́ rẹ̀ iṣẹ́ Á sọ dìrọ̀rùn fún Abubakar.
Gbogbo sẹ́ẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ á sọ ọ́ nírọ̀rùn fún Abubakar. Abu ẹ fasanuyassiruhu òun náà gan á tún wá sẹ̀rọ̀ lílí yusra fún gbogbo tó dáa.
Fún gbogbo ń tó rọrùn.
Ẹ á sọ òun náà dìrọ̀rùn.
Á sọ náà.
Abubakar sẹ́ á sẹ̀rọ̀ fún sẹ́ẹ̀rẹ̀.
Tótó rẹ̀ Ọlọ́run.
Á wà á sẹsẹ́ rẹ̀ rọ̀ fóònù náà àwọn méjèèjì ẹ tí wọn wàá gé fọ gbogbo kò wá nǹkan kò wá ní wù ú ṣe mọ́ àfi dáadáa á sì ní tarí nǹkan sí i máa fi tí ó bá ti bẹ̀rí yọnu Ọlọ́run.
Allahu akbar.
Ẹ wo oríire.
Ẹ wo eríire.
Ẹ wo ìyà táwọn wọ̀nyí jẹ.
Ẹ wo ìyà náà.
Nítorí àti wípé bí ààyè ò gbà nílùú bàbá rẹ̀ kò sì rí ìsinmi bó bá ṣe pé bíi tiẹ̀ ní.
Bàbá.
Gbogbo ohun tó bá fẹ́ ni ó máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Tótó rẹ̀ Ọlọ́run.
Níjọ́ tó lọ sí Tọ́ìf tí àwọn kèfèrí wọn ń lẹ̀ lóko.
Táwọn kèfèrí ń lẹ lóko.
Wọ́n dẹ ajá sí i.
Wọ́n dẹ ajá sí i.
Ó ti ṣe ìjìrà lọ sí Tọ́ìf. Àwọn àtọ̀hún tó tún bá ní Tọ́ìf tún ju ti Mákà lọ.
Tótó rẹ̀ Ọlọ́run o.
Àwọn àtọ̀hún tún dẹ ajá sí i.
Wọ́n tún dẹ ajá sí i.
Wọ́n wá ń lé òkò.
Wọ́n ń lé Àwọn ajá.
Àwọn ajá. Bí àtọ̀ ń bá bí wọ́n bá ti ń súnmọ́ bó bá kù díẹ̀ kó dọ́dọ̀ rẹ̀ wá ní ẹ́ ìwọ ni ẹran wá sí ọlọ́mọdé ń tó ibú.
Ọlọ́run má jẹ́ sórí ibú o.
Wọ́n á wá padà sọ́dọ̀ ẹni ó rán wọn wá.
فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى.
Àwọn òkò. Ọlọ́run o. Àwọn òkò tí wọ́n ń lẹ̀.
Àwọn òkò tí wọ́n ń lẹ̀.
Àwọn òkò náà ń padà.
Àwọn òkò náà ń padà.
Ọlọ́run wá ń sọ fáwọn òkò kan wípé ẹ bá wà yìí kí wọ́n tún bá nábì.
Kí wọ́n tún bá a.
Ẹ Ọlọ́run tún sọ fáwọn òkò kan.
Ọlọ́run sọ fáwọn òkò kan.
Gbogbo yín lẹ́ padà ní.
Gbogbo yín lẹ́wà fi padà ní.
Òun ló sì mú ọkọ tí gbogbo àwọn òkò rẹ̀ ń jẹ́.
Tó rẹ̀ Ọlọ́run.
Ìwọ kìíní ìwọ kìíní bá ń tiẹ̀. La ilaha illa butigha.
إلا ابتغاء وجه
Gbogbo yín ẹ má padà tán yányán o. Ẹ̀yin ẹ bá.
الأعلى.
Àwọn òkú wa pínra wọn.
ولسوف يرضى. ولسوف يرضى.
Ọlọ́run tún fẹ́ẹ́ fi ṣèdánwò fún Ànábì Muhammad. Ẹ̀yin òkú pínra yín.
Ẹ pínra yín.
Gbogbo àwọn òkò tí wọ́n ń lẹ̀ àsáwọn náà ti tún lọ́gàá.
Àwọn náà ti tún lọ́gàá o.
Ọ̀kan ń darí àwọn yòókù.
Ọ̀kan darí àwọn yòókù.
Ẹ̀yin ẹ bá ẹ̀yin ẹ máa lọ.
Ẹ̀yin ẹ bá. Ẹ̀yin ẹ máa lọ.
Ọ̀rọ̀ wa di wípé ẹ̀jẹ̀ ń wá ń sàn Lára Ànábì wa Muhammad.
Lára Ànábì wa Muhammad.
Látòrí sì ń kanlẹ̀ bí máa ń rìn ẹ̀jẹ̀ ń kanlẹ̀.
Tó tó rẹ̀ Ọlọ́run o.
Ọlọ́run ní wa Jìbìrìlù lè bá.
Lọ́lẹ́ bá.
Lè bọ́ rẹ̀ mi.
Lọ́lẹ́ bọ́ rẹ̀ mi.
Jìbìrìlù lọ́lọ́pàá rẹ̀ ní kí n bá ẹ kí n kí ẹ.
Ó ní máa kí ẹ.
Bí mo ti wà yìí o.
Mo ti wà yìí o.
Gbogbo tó o bá fẹ́ pàṣẹ.
Pàṣẹ.
Ẹnu kọ́kàn wí ni tó o bá fẹ́ ká fi wọ́n ṣe ká wí.
Wí.
Jìbìrìlù ànábì àní n ò ní ìdí nǹkan kan lọ́dọ̀ rẹ̀.
Ìní ìdí nǹkan kan lọ́dọ̀ rẹ̀.
Ṣé kí n yí tó àìfù yípo ni? Kí n mú òkè rẹ̀ kí n sọ ọ́ dilẹ̀ kí sàlẹ̀ rẹ̀ ó máa wá jẹ́ òkè kí wọ́n máa fi pìtàn wípé ibi tó àìfù wà ń dọ̀ ni ànábì àní kí ni jẹ́ bẹ́ẹ̀ n ò fẹ́ yìí lọ́dọ̀ rẹ̀ ní tí n fẹ́ ni kó sáfọ̀nà mọ̀ wọ́n.
Tó tó rẹ̀ Ọlọ́run o.
Jìbìrìlù wọn pé sọ́dàkọ̀ máa ń sàmáàkà ra'ufan Rahima.
Allahu akbar.
Ẹni ó pè ẹni fù tó pè ẹ́ rọ̀ ètò ọ̀hún
Àfi bẹ́ẹ̀ tó tó rẹ̀ Tó tó.
bó ti pè ọ́ náà lọ rí. Míkáílù àtúndé omi àtúndé ànábì àníkíní jẹ́ bẹ́ẹ̀.
Kíní ń jẹ́ bẹ́ẹ̀.
Àní kò fi ọ̀nà mọ̀ wọ́n ní ìfà.
إلا ابتغاء وجه ربه الأعلى.
Ọlọ́mọṣẹ́ àbúrò ẹ̀sẹ̀ wájú wa.
ولسوف يرضى ولسوف يرضى.
Ìgbà tí tọ́ ìfò ṣe é wọ̀.
Ìgbà tí ò ṣe é wọ̀.
Ó tún padà lé.
Ọ̀padà lé.
Àwọn tó sá fún.
Àwọn tó sá Ọkàn wọn
Ó tún kàn wọ́n ń bẹ̀. Àwọn tó sún fún ni tí ń sìn níta nẹ́bí ń sá fún ni tí ó ṣẹlẹ̀ sí wọn bí ò bá kúrò láàrin wọn. Ní tí ó ṣẹlẹ̀ sí wọn kó má bàa ṣẹlẹ̀ sí wọn kí wọ́n má wàá máa wí pé ẹ̀rí tọ́lọ̀ ń pè la uqsimu bi hadha al-balad bá ń wí.
لا أقسم بهذا البلد.
Ẹ̀rí kan ẹ dájọ́ pé
لا أقسم بهذا البلد.
Ọlọ́run ní la uqsimu bi hadha al-baladi èmi Ọlọ́run ọba rẹ̀ ń ò jẹ́ fi Mọ́kà búra láéláé.
لا أقسم بهذا البلد.
Ẹ̀yin àbá Ẹ dájọ́ pé
لا أقسم بهذا البلد.
Alukurani maharusun mina ziyadati wa nuqsani wípé eléyìí zaida ni èyí nbí ma anta bí ni'mati rabbika bí majinuni wọ́n ní zaida ni bẹ́ẹ̀ ni kurani kì í lé bẹ́ẹ̀ ni kì í di la.
لا أقسم بهذا البلد.
Nítorí nínú o. Nígbà bá tún zaida ọ̀tọ̀ ni àmọ́ kẹsàlẹ̀ yìí.
لا
Àmọ́ Kùránì eléyìí sì di.
أقسم بهذا البلد.
Ọlọ́run ní lá òkùsímù ìlú Mọ́kà yìí.
Ìlú Mọ́kà.
Ìní fi búra.
Ìní fi búra.
Kò ní í jẹ́ nǹkan kan lọ́wọ́ mi tí màá fi búra. Lá òkùsímù bihadha albaladi èmi Ọlọ́run ò ní fi Mọ́kà yìí búra.
Ìní fi búra.
Wà á ń tà lópin ìgbà tó bá já sí wípé ẹ̀jẹ̀ rẹ̀ Ànábì wa Muhammad.
Lópin ìgbà tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ Ànábì wa Muhammad.
Ẹ̀jẹ̀ rẹ̀ lọ́dọ̀ wọn hílò wọ́n ń jẹ́ àlàálí fún wọn wípé kí wọ́n ó ta sílẹ̀
Lọ́dọ̀
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد.
Ní fi Mọ́kà búra o. Bí Mọ́kà bá rí báwọn ò ní fi búra. N ò ní fi búra. Alhaji Abdul Wahidi ẹ̀bọ́n ọba wa rán mu ti kìláàbù tán ọ̀ wá gbọ́dọ̀ sẹ́mi ọ̀ gbọ́dọ̀ mí rárá bọ́ ọba ti mí ọ ti bá kéwú jẹ́
Abdul Wahid.
لا
la.
أقسم بهذا البلد وأنت حل بهذا البلد وأنت حل بهذا البلد.
Ọ̀pọ̀ bá ṣe ló ń tán ọ̀ wá ní ìyanu rárá wà á ń tàhílò Bihadha albaladi.
وأنت حل
Lẹ́sẹ̀kẹsẹ̀.
بهذا البلد.
Àjọ̀rán mú Kéènì wà.
وأنت حل
Bọ́ọ̀ bá lè ké wọn náà sáà mú.
بهذا البلد.
Bẹ́ẹ̀yàn bá wá rán mọ́ tó bá mí tó sẹ̀mí, ó ti tún bá kéwú jẹ́ wà.
Ọbẹ̀ mi tó sẹ́mi ń bẹ̀.
وأنت حل بهذا البلد.
Ọ̀sìn wọn rán mú náà.
وأنت حل بهذا البلد.
Ẹ̀rí nǹkan. Ìránmú náà ó ti lé aránmú kọjá bó ti yẹ.
Ìrẹ́mú náà ó ti tún lé tó rẹ Ọlọ́run o.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Abdulwahidi ọ̀sì kéwúké níjọ́ tí Lárúbáwá bá yọ síbí tó náà bá wá sọ wípé ọ̀gẹ̀dẹ̀ yìí pọ́n púpọ̀ tó bá rí wí ọtí bá kéwú jẹ́ wá.
Síbẹ̀síbẹ̀, Aláàjì Abdulwasi ọ̀sìn o. Níjọ́ tí yá bábá dé tó náà bẹ wí bẹ́ẹ̀ tó bá ti rí wí ọba tó jẹ́.
وأنت حل
Àmọ́ bí o bá rí wí ọ̀kẹ́ dá.
بهذا البلد. وأنت حل بهذا البلد.
Ọlọ́run ní lá òkú sí mo bí hádà baladi, èmi Ọlọ́run ọba rẹ̀ wọn ò ní fi ìlú yìí búra.
Èmi Ọlọ́run ọba rẹ̀ níbi ìlú yìí búra.
Ó tún wá nawọ́ sílùú náà, ó lo èdè bí ìgbà tó nawọ́, àmọ́ Ọlọ́run ọba wa lọ́wọ́ ọ̀la.
Nà tó tó rẹ Ọlọ́run. Olówó
لا أقسم بهذا البلد وأنت حل
Ó ní wọn níbi ìlú yìí búra o, ìlú yìí. Ìlú Mákànú wa. Àmọ́ lẹ́bí Mọ̀dínà,
ọlẹ́bí
بهذا البلد.
ìyá tó bí Ànábì wa Muhammad, ó ní àwọn ẹbí ní Mọ̀dínà, àmọ́ òun fúnra rẹ̀ gan ọmọ Mákà ní la.
ìyá tó bí ẹnẹ́bí ọmọ Muhammad, ó láwọn ẹbí Màdínà, òun fúnra rẹ̀.
لا أقسم بهذا البلد
Àtọ̀tún àtòsí rẹ ọmọ Mákà ni ó, tó bá rí bẹ́ẹ̀ mo fi Mákà búra. Àmọ́ tún ní tìmọ̀ mi ò, àmọ́ kì í sòní.
وأنت حل
Ọlọ́run o, Alukurani la ilaha ẹjẹ́ àjọ
بهذا البلد
wà á.
وأنت حل
Àwọn Alájí àgbà
Àwọn bàbá wa lájẹ́ àgbà.
بهذا البلد.
wọ́n ní gbogbo wọ́ọ̀dù kọ̀ọ̀kan nínú Kùránì,
Wọ́n ní gbogbo wọ́ọ̀dù wọ̀fẹ́ náà Al-Qur'an.
mínì tí ń bẹ fún un, ìtumọ̀ tí ń bẹ fún un níbi tí àwọn oníkéwúrí dé, ó jẹ́ ẹgbẹẹgbẹ̀rún pọ̀nà 120,
Ìtumọ̀ tí ń bẹ fún níbi táwọn ẹnikẹ́wúrí dé tó tó rẹ Ọlọ́run o.
120,000 ìtumọ̀ tí ń bẹ fún gbólóhùn kọ̀ọ̀kan. Bàbá ní lá tí ń bẹ ń bẹ òkùsímù ńgbà mí àpè lá òkùsímù bihadà libaladi. Wọ́n tún tẹ́lẹ̀ ńlá.
لا أقسم بهذا البلد.
Báàní mímú wọ́n tún fún ní
لا أقسم
Ọlọ́run lọ́ba ní bá ní dé bẹ́ẹ̀.
بهذا البلد.
tótó Ọlọ́run níbi tá a ti gbà lọ, òun náà ni wípé wọ́n fẹ́ pa Ànábì wa Muhammad, kì í wá ṣe wípé ó sá.
Tó tó níbi àgbà lọ kò sá o.
Ntọ́ sún fún ń wá sọ̀ra níbi kí nǹkan kan má bàa wá torí òun ṣẹlẹ̀ sí Mọ́kà kó má pé ààyè yìí ni wọ́n ti bínú òjíṣẹ́ ńlá Ọlọ́run bàbá ló bá àlákà wọn.
Ìtọ́sùn tó tó rẹ
الله أكبر.
Kí wọ́n máa wá wí bẹ́ẹ̀ lórúkọ mi, Ọlọ́run ní bàbá fẹ́ bẹ́ẹ̀, àwọn eléyìí ó bá a débẹ̀ o, wọ́n ó bá sún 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 fún wọn, sún fún wọn, bọ́ọ̀ bá fẹ́ kó rí bẹ́ẹ̀ sún la òkú símù.
Ọlọ́run o. Kó o máa wí bẹ́ẹ̀ bọ́ọ̀ bá ifẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn eléyìí ọba dédé tún yẹra fún wọn o. Fún
لا
Ànábì ò sá Mọ́kà lọ Mádínà rárá, ó kọjá ẹni tí ń sá ìjẹ́ òsì fi mọ̀ pé kò sá ń bẹ́ ń bí ìjìrá náà.
أقسم بهذا البلد. لا أقسم بهذا البلد.
Ntẹ́ fi mọ̀ pé kò sá fún wọn rárá,
ǹjẹ́ ìbí màá gbé kọ̀ọ̀sá fún wọn rárá.
ó farapamọ́ síbi ihò kan ní gáàrú sáórì níbi jàbàlì sóró, bí wọ́n ti bí jàbàlì sóró náà kọ́ ní jàbàlì sóró láòkù.
Ọ̀farapamọ́ síbi òkè níbi jàbàlì sọ̀rọ̀.
لا أقسم بهذا البلد.
Ẹ dákun àfa, ẹ̀yin àfa ẹ̀foríjì wá. Ń bọ̀ wá bí hijira ti wa, mo kàn fẹ́ ká fi tà Nábì wa Muhammad panu ní.
لا أقسم بهذا البلد.
Ó kò sí ìhà. Gbogbo yìí tá à ń sọ yìí, ìtàn ní ń já sí.
Gbogbo eléyìí o.
Èwo ní tiwa gan?
Èwo ti tiwa, èwo tí alọ́kàn wa o.
لا أقسم بهذا البلد.
Èwo ní tiwa nínú níbi hijira?
لا أقسم بهذا البلد.
Ntẹ́ fi mọ̀ pé kò sá fáwọn ọ̀tá,
Ìtẹ́bí máa ń gbé kọ̀ sábà àwọn ọ̀tá.
àwọn ọ̀tá ọ̀hún.
Àwọn ọ̀tá ọ̀hún.
Ṣèbí ńgbà tó fẹ́ jáde ńlé tí gbogbo wọn ti dúró.
Ṣébí ń gbọ́ fẹ́ jáde nulẹ̀ tí gbogbo wọn ti dúró wá mú.
Òní ni Muhammad fayélẹ̀.
Èmi ní ọba ayẹlẹ̀ ní gbogbo wọn ti dúró.
Nbẹ́nu ọ̀nà rẹ̀ ni wọ́n dúró. Ṣé bí wọ́n ti wà lérí ìdúró tẹ́ jáde tí wọn ò tún rí i mọ́.
Wọn ò rí.
لا أقسم بهذا البلد.
Á rí mọ́ ni. Á rí mọ́. Wọ́n sì yájú. Wọ́n yájú wọ́n wò. Èyí tó ṣe báyìí, Ọlọ́run níbẹ̀ náà ni ọ wà.
لا
Ọ gbọ́dọ̀ mi ìdílé ọ̀lẹ́ mọ́.
أقسم بهذا البلد.
Èyí tó mú bílára dání, èyí tó mú ìdá tó ṣe ìdá báyìí tí fi halẹ̀ ká.
Èyí tó mú bílára lọ́wọ́. Wọ́n ń wò, wọ́n ń wò sọ̀tọ̀.
Bó ti fi halẹ̀ ká báyìí, Ọlọ́run ní sùn lọ.
Sùn lọ, máa mí,
Sí máa mí, sísùn máa mí, ọ̀ wá gbọ́dọ̀ mì.
sùn.
Ilẹ̀ mọ́ wọn kedere la.
لا
Sẹ́ni tí ó ṣàánú, ẹni tí ó ṣàánú.
أقسم بهذا البلد.
Ẹ gbọ́dọ̀ náà tóbi. La ilaha illallah. Ọba tí gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ rẹ̀.
لا أقسم بهذا البلد.
Ẹni tó máa sá nìyẹn.
Ẹni tí ó sánú ni, sẹ́ni tí ó sánú,
Èyí tó máa sá nìyẹn. Ó tún wá sún nígbà tí gbogbo wọn sùn lọ, tí wọ́n gan pẹ̀lú kọ́ndíṣàn bí wọ́n ṣe wà. Ó wá mú yẹ̀pẹ̀, wọ́n bù lé wọn lórí.
ìbúlé wọn lérí, tó ń kú ní o, kọ̀ǹkú ní o, bisikíìtì ní o.
Bẹ́ẹ̀ pàtàkì dóńkwárè, kàngúrè, ntá a bá fi, ntí a bá fi lọ àáfíhàn ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mi ò ní fi lẹ́yìn lọ́wọ́.
Àfihàn ni síbẹ̀síbẹ̀
لا
Ẹ̀rí kan ó lọ.
أقسم بهذا البلد.
Ẹ̀wọ̀n ńgbà níbi sá láti Mákà lọ Mọ̀dínà ń gbò sá fún ta ni.
لا أقسم بهذا البلد.
fún ta ni, fún ta ni, ó ti lọ,
Òun ti lọ, ìwà ń bẹ níbi kòtò tó wà níbi ihò.
nǹkan bẹ́ẹ̀, àwọn kèfèrí jí
Àwọn kèfèrí jí, wọ́n sì ní mímọ̀ tó ṣe pé ẹnì kan ò ní mọ̀rú ẹ̀ mọ́tálíkì àmì èdè.
tó tó rẹ Ọlọ́run o.
الله أكبر.
Bí gbogbo wa ti wà yìí
Bí gbogbo wa ti wà yìí,
lérí yanrìn, bí bá a sì bá rìn níbí yìí nísìn, ẹsẹ̀ ẹni tí a bá fẹ́ mú nínú wa wọ́n pè ẹsẹ̀ rẹ̀ rí.
ẹsẹ̀ rẹ̀ rẹ o, ẹ wò ó,
Ẹ wo ìmọ̀ tẹ́nìkan ò lè mọ̀rú ẹ̀ mọ́.
sẹ́nìkan ò lè marú ẹ̀ mọ́.
Àwọn fi ń tọ̀ lọ, wọ́n fi ń lọ bí ihò yìí. Àwọn kèfèrí tí a mú lọ́wọ́ Sàtíhù tó jẹ́ olùmọ̀ wọn.
Olùmọ̀ àwọn àjọ náà lọ,
Wọ́n ń pè ní àyíní ẹgbà.
ẹgbàá yìí,
Títí wọ́n fi dórí àpáta ń pé báyìí ni.
báyìí ni,
Wọ́n sì ń lọ bẹ́ẹ̀. Ó wá kù díẹ̀ kí wọ́n débi ihò tí tó farapamọ́ sí. Ọlọ́run pàṣẹ fáwọn àdàbà méjì, ẹ̀yin méjèèjì ẹ máa bára yín sí é lẹ́nu ọ̀nà ihò náà.
ẹ̀yin méjèèjì o, ẹ máa bára yín sí é lẹ́nu ọ̀nà òun náà.
Tó ẹ ó wá pàṣẹ fún igi koríko kan, koríko náà ó rọ̀ débi wípé béèyàn bá débẹ̀ tó bá tẹ̀ báyìí ẹsẹ̀ rẹ̀ ó hàn ní képedere.
Tó tó rẹ Ọlọ́run.
Ọlọ́run ní wọ́n kókó náà hù kíákíá.
Wù yára yára.
Ọlọ́run tó ní wọ́n á takùn lọ́lẹ̀ ta òwú, ẹsẹ̀ kan náà ó ti ta òwú òwú mòjísà.
Ó ti ta tó tó rẹ.
الله أكبر.
Ọlọ́run ní wọ́n òwú ó máa dọ̀tí máa dọ̀tí máa rírí máa rírí.
Máa dọ̀tí máa ní o ṣàkáwọ̀.
الله أكبر.
Ńṣe ni kọ́ dàbí ìgbà tí aláǹtakùn náà ti ta ọ́ láti bí 70 ọdún.
الله أكبر.
Òwú ni mo gbọ́ mo gbà.
الله أكبر.
La òkùnsímù. Ẹ wo sẹ́.
لا أقسم بهذا البلد.
Ẹni Ọlọ́run bá kú, Ọlọ́run mọ́sà kún wa, Ọlọ́run kún wa, kún wa.
لا أقسم
Ẹ̀jẹ̀ àjọ kéwú náà. Bẹ́ẹ̀ hazal balad.
بهذا البلد.
Òwú dọ̀tí.
Ọ̀dọ̀tí o.
Àdàbà méjèèjì, àwọn débi ẹnu ọ̀nà.
Àwọn débẹ̀.
Ńgbà àwọn kèfèrí ń bọ̀, wọ́n fò. Wọ́n sáré fò lọ.
Wọ́n sáré fò.
Tọ̀hún wá kèfèrí tì í.
Èyí tí ń sọ fún wọn wípé ẹ máa ká lọ ń gbọ̀n wá débẹ̀ wọn pé hùnà táǹtà yìí afárò ya qaumi fanzuru.
هنا تنتهي الآثار يا قوم فانظروا لعل بهذا الغار من تطلبونه.
Níhìn kó máa lọ bẹ́ẹ̀. Ó ní tí ń tà ń tí ń bá bọ̀.
Nígbà tí ń bá bọ̀, táwọn ìgbẹ́ ẹsẹ̀ rẹ̀ rè ó ní ní àyín náà lọ parí sí o.
Tá à ń wípé ẹsẹ̀ rẹ̀ rẹ̀ ẹsẹ̀ ní ẹsẹ̀ níyà yín lẹ́sẹ̀ náà parí sí. Ẹ wá wọnú òyì.
Ẹ wọnú òyìnbó ìṣẹ̀ṣẹ̀ ẹni tá a lọ.
Ìṣeéṣe ẹni tẹ̀ ń wá lọ lè wà níbẹ̀ hùnà.
هنا تنتهي الآثار
Ṣé kò gbìyànjú? Ẹgbọ́n náà tóbi wà yìí.
يا قوم فانظروا لعل بهذا الغار من تطلبونه.
Ẹni tí ń sọ yìí fún wọn níjọ́ náà, gbogbo ara rẹ̀ kò séegun ń bẹ̀,
Tí ń sọ léyìí o, kò ségun gbogbo ara rẹ̀, kò léegun lápá, kò ní lẹ́sẹ̀, kò ní láyà, tótó rẹ̀ ọlọ́.
kò léegun lápá, kò ní lẹ́sẹ̀, kò ní láyà, ẹnu orí rẹ̀ nìkan iná léegun ń bẹ, léegun wà ń bẹ.
Níbi erí ní kẹlẹ́gún wà,
Wọ́n á rọ̀ bí ìgbà tí wọ́n ń gbọ́n yàn sí, jẹ́ ń pọ́n ẹran sínú gbá ni wọ́n gbọ́n sínú.
wọ́n gbọ́ síbẹ̀ ní síbẹ̀ yóò máa gbé ní ilé ẹ̀wò.
Síbẹ̀síbẹ̀ yóò máa wá pé níhìn ni ẹ wò. Hùnà
هنا
tó tó Ọlọ́run
تنتهي الآثار
ó gbìyànjú bí.
يا قوم فانظروا لعل بهذا الغار من تطلبونه.
Làálàá bẹ̀. Ọlọ́run ní gbogbo ẹ̀yin kèfèrí yányán àtàtọ́kùnrin lẹ́sẹ̀kẹsẹ̀ wàhálà kó kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin yín náà òun náà.
Gbogbo ẹ̀yin kèfèrí àti atọ́kùnrin ẹsẹ̀kẹsẹ̀ wàhálà kọ́kọ́kọ́ sọlẹ̀ láàrin.
هنا
Nígbẹ́ ní ìní ẹ wo àwọn tó ń pè eré rẹ̀ dàrú ni.
تنتهي الآثار
Eré rẹ̀ dàrú ni. Táwọn owó bó.
يا قوم
Onílà pa ọ́.
Ọkọ̀ iṣẹ́ rẹ lónìí o.
فانظروا لعل بهذا الغار من تطلبونه.
Làálà. Ẹ gbọ́ lọ tóbi. Ọlọ́run o. Ẹ dákun Mùsùlùmí gbogbo ń tẹ́ ń bá ń wá ní ìṣọ́ra ọ̀dọ̀ Ọlọ́run ọba wa ni ẹ wá sí òun náà.
هنا
Bẹ́ẹ̀ bá wá ọlọ́bùnmí ẹ ṣòfò.
تنتهي الآثار يا قوم فانظروا لعل بهذا الغار من تطلبونه.
Kì í ṣépè. Kì í ṣépè. Ó ní bó bá rí bẹ́ẹ̀ níyà yín ni ẹ wò.
Bá rí bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀ èrí rẹ̀ dàrú ni
Àwọn kèfèrí ní orí rẹ̀ dàrú ni. Orí kókó yìí ni.
ọ̀rí kókó yìí
Ọ̀rí wípé ẹsẹ̀ rẹ̀ ò sí ń bí. Bó o ló ṣe fẹ́ kọjá tí ó fi bọ́ síbi tí kò ní tẹ àárín tá a wà yìí.
tí ò ní fi tẹ̀rín yìí ké.
Ṣé bọ́ rí pé ńgbà tẹ́mi tẹ́ tèmi ẹsẹ̀ mi hàn? Abẹ́rẹ́ rẹ̀ dàrú ni arábí kà máa sàn.
أرى بك مسا
Kà máa sàn.
أو أرى بك جنة
Oh. Ha! Láì. Láì láì.
فكيف بهذا الغار من نبتغينه.
Ẹ wọ̀rọ̀, àní arábíkà máa sàn ó dàbí wípé wèrè kọlù ẹ́.
Àbálẹ̀jọ bọ̀
أرى بك مسا
Ẹ wo jà, ẹ wo kíkún Ọlọ́run.
أو أرى بك جنة فكيف بهذا الغار من نبتغينه.
Ha Ọlọ́run o. Àwọn kèfèrí wọn ń wí pé ìwọ náà wọ ẹsẹ̀ tèmi.
ìwọ náà wẹ́sẹ̀ tẹ̀mí
Nígbà tí mo tẹ bí ó hàn níbi kókó yá bí ó hàn lẹ́yìn náà wá wo aláǹtakùn yìí.
wọlé àǹtakùn yìí wò
Ọ̀rí wípé òwú aláǹtakùn yìí ó ti wà ń bí tipẹ́. Bó o ló ṣe fẹ́ wọnú òyì tí ò.
bó lórí ṣe fẹ́ wọnú orí
Àrà. Bó o lòun lò ṣe ní dá.
أرى بك مسا
Sọ́ra rẹ o. Òun pẹ́ ní ìní ẹ̀wòsẹ́.
أو أرى بك جنة
Olórí là pọ̀. Àwa lọ́ọ́ máa tàn. Ó ti gbà Bọ́dé.
ọgbà Bọ̀dé o
فكيف بهذا الغار من نبتغينه.
Ọlọ́run tó fún ànábì ní ṣẹ́gun lórí àwọn ọ̀tá mọ́sà fáwọn náà ṣẹ́gun.
Ọlọ́run bọ̀
آمين.
Àrà.
أرى بك مسا
Àkíyèsí nù ní fún Mùsùlùmí. Ànábì ò sá rárá. Kò sá.
أو أرى
Ó tún fún un tó lè Tó lè pa Mákà yányán ni.
فكيف بهذا
Ẹ má dáadáa wọ̀ ẹ̀yin àfa.
من نبتغينه.
Wọ́n ní lẹ́yìn náà wọ́n wá wọnú ihò yìí.
Wọ́n lẹ́yìn náà. Wọ́n wọnú wò náà.
Ànábì wá gbójú òkè ń wò wọ́n.
Ànábì gbójú òkè ń wò wọ́n.
Ojú rẹ̀ wá rí rokoṣo. Wọ́n wá ń wo ẹyin ju ànábì.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀ wá funfun lẹ́lẹ́lẹ́.
Ọwọ́ funfun lẹ́lẹ́lẹ́.
Àwọn àdàbà méjèèjì àwọn wá tún bẹ́ ń tòsí wọn ò lọ jìnnà. Wọ́n ń gbé bẹ́ẹ̀rì rẹ̀ ò bá dàrú ọ̀rí pé ẹyin méjì tádàbà yìí ṣẹ̀ṣẹ̀ yé nìyí.
Àwọn àtàbà náà sì ní lọ́kẹ̀kẹ́ ọ̀hún.
Àrà. Ọlọ́wọ́ bá bí tó mọ bí kí dáyà lórí rú. Bó bá fẹ́ fún yẹn ṣẹ́gun.
أو أرى بك جنة فكيف بهذا الغار من نبتغينه.
Lẹ́sẹ̀ kan náà wọ́n bẹ́ orí rẹ̀ yányán.
Wọ́n bẹ́ẹ̀.
الله أكبر.
Wọ́n wá ń pè òní lọ́ọ́ ráyé mọ́.
Onílọ́rọ̀ yé mọ́ o.
Òní lọ́ọ́ ráyé mọ́. Kì í ṣe èèyàn la fẹ́ sọ ní òjá.
أرى
Èyí tó wúlò fún wa táàrí dì mú.
أو أرى بك جنة
Ìtàlámpà yìí o. Àmọ́ àdìwòye tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo sọ́ra tẹ́ bá wọ̀ ọ̀dọ́ lọ́nà ẹ̀ wá sí.
بهذا الغار من نبتغي.
Látara hijira Ànábì wa Muhammad, mùsùlùmí ta ló lè sọ yín ara. Ẹ nífẹ̀ẹ́ sí.
أرى بك مسا أو أرى بك جنة فكيف بهذا الغار من نبتغينه.
Nábàgé lórí.
Bàgẹ́.
Wọ́n ń wo ẹyin ju ànábì.
Wọ́n wọ ijó ànábì.
Abubakar ń wí pé wọ́n ti dé. Ànábì ń pé la tahzan inna Allah àná Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Ọlọ́run bẹ pẹ̀lú wa.
Ń bẹ pẹ̀lú wa. La ilaha
Ìbánidébẹ̀ ń bẹ pẹ̀lú wa.
Ara ìbánidébẹ̀ ń bẹ pẹ̀lú wa. Asimáwù ọmọ Abubakar.
Ọmọ Abubakar.
Òun gbóúnjẹ wá ń gbogbo gbà.
Ó ń gbóúnjẹ wá ń gbogbo
Ọjọ́ kẹrin tó kù nínú ihò yẹn tí wọ́n ń jẹ tí wọ́n mú ní ara.
أرى بك مسا أو أرى بك جنة فكيف بهذا الغار من نبتغي.
Ọlọ́run o. Arákùnrin tá ń sọ yìí ìní Zikiru Àyìndé ń wí tí ń pè é ní fa.
Ọkùnrin yìí o. Ìní Síkírù Àyìndé wí tí ń pè ní bá.
Ń pè òun morúkọ tí ifá jẹ́nu Kùránì, nínú Kùránì kò sí ifá ń bẹ.
أرى بك مسا أو أرى بك جنة
Ìtàn tí wọ́n pa fún láàbọ̀ tí ń wí nù.
فكيف بهذا الغار من نبتغينه.
Wípé mo morúkọ tí ifá jẹ́nu Kùránì níbi ìwé mímọ́, ẹsẹ̀ tí ìhù ní jẹ̀yìn tí ń sọ nìyẹn, àmọ́ nù Kùránì wa kò sí ifá ń bẹ. Kùránì tako ifá yányán. Ànábì wa Muhammad lẹ́ni ó bá lọ sọ́dọ̀ àdífá tó wá ní ẹ̀yẹ̀ ń wò lórí nǹkan kan.
Ànábì wa Muhammad.
Lam tuqbal lahu salatun arba'ina layla.
الله.
Ẹ̀yẹ̀ wò ọjọ́ kan.
Ó di ọjọ́ 41 kó tó nírun.
الله أكبر.
Àrà.
أرى بك مسا أو أرى بك
Ìjẹ́ra tànàbí wa Muhammadu.
فكيف بهذا الغار من نبتغينه.
Nípa báyìí, Mùsùlùmí oríire wa Ọlọ́run ò ní jó dórí ibú.
Nípa báyìí o. Mùsùlùmí o. Oríire wa.
أرى بك مسا
Ṣé bẹ̀rẹ̀ ìjìlá ti wá ní àbí?
أو أري بك جنة فكيف بهذا الغار من نبتغينه.
Abdul wa ẹ ọkẹ bákan mo gbọ́ ní àárẹ̀ àbí mo gbọ́ àárẹ̀ àbí ẹ̀kọ́ ni kì í ṣe àárẹ̀ nígbà tí jẹ́ àárẹ̀ ni bó bá ní tó bá tún ní ta èyí tó sì jùlẹ̀ bíi àárẹ̀ tálẹ̀ bí
أرى بك مسا
Kì í járe bá wọn.
أو أرى بك جنة فكيف بهذا الغار من نبتغينه.
Tó nípa báyìí, ṣé kí n bẹ̀rẹ̀ tí n bá bẹ̀rẹ̀ hijira tiwa ńgbà tẹ́wàá wípé ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn alága tí mo sì bá hijira wa débì kan, èwo ni ká ṣe?
Nípa báyìí
Àrà ẹ́
أرى بك مسا أو أرى بك جنة فكيف بها الغار.
tí bọ́rọ̀ débì kan àníjú kìíní ilẹ̀ bílẹ̀ bá sì mọ́ àbàwọ́n ní. Nítorí náà gbogbo ẹ̀yin tí wọ́n pè sórí àga, ẹ̀yin náà rí gbogbo ohun tí wọ́n ṣe. Ẹ dákun, ẹ dùn wọ́n nú, ẹ dùn Ọlọ́run nínú.
ẹ̀dùn wọn nù ó.
Ìjìrà tànàbí wa Muhammad rèé o.
Jíra tànẹ́bí wa Muhammad
Ìjìrà tí wọ́n ń kọ́.
tí wọ́n wá ń kọ́ ọlọ́jà rí
Ọlọ́mọdé ti wá sọ débi tí ó wúlò lónìí o.
آمين.
Nítorí bí ìgbà tí mo ti bà àsìkò jẹ́ fún àǹfààní tí mo fẹ́ kárí àwa gangan kárí níbi tí a fi mọ ní tí ń kó sòrò bá wa. Tó ọlọ́mọṣá ìtọ́ wa sọ́nà.
آمين.
Ọláyà Nábì wa Muhammad.
آمين.
Bẹ́ẹ̀ bá ti gbà, ẹ gbà, ẹ gbà, ẹ̀kẹ́ gbà ni o. Ẹ má kánjú gbà débi tí ẹ̀ ní rí gbà. Ẹ gbà bó bá ti ṣe yẹ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run kọ́ àmọ́ ṣe.
آمين.
Ẹ̀yin tí wọ́n sì pè, ẹ dákun, ẹ dọ́kun lóhùn.
ẹ̀dọ́ lọ lóhùn ẹ̀dọ́ sẹ́rí Abubakiri
Ẹ dùn Ọlọ́run nínú. Sẹ́yìn náà Abubakar báyìí. Ọlọ́mọ̀mọ́jẹ́ mi náà lówó lọ́wọ́ o. Kí n lè máa fi tọrẹ bíi tàbúbákiri.
kí máa fi tọ́lá bíi ti Abubakiri
Ha, Ọlọ́run, oore Ọlọ́run bẹ́ẹ̀ púpọ̀.
orí Ọlọ́run bẹ́ẹ̀.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
الله أكبر.
Àwọn Aláàjì wa ni wọn ò fẹ́ sọ Abubakar mọ́. Wọn ló kọ ọjọ́ ni. Ọlọ́run ó sì jọ̀wọ́ dé tààrà. Ẹja gbọ́ Ọlọ́run tóbi. Ní tí wọ́n fi sọ Abubakar, Ọlọ́run ó jà lè sọ lálẹ́ yìí. La ilaha illallah. Abubakar lẹ́sẹ̀ bí jẹ́ ni. Ah, Abdullahi ló kọ rẹ̀. Ẹgbẹ́ Ọlọ́run tóbi wàyí.
الله أكبر.
Abdullahi ọmọ Abu Quhafa. Ṣùgbọ́n tí wọ́n fi ń pè é ní Abubakar, Abdullahi náà ni bàbá Nabi ń jẹ́. Ó wá fẹ́ máa la bàbá Nabi ló kọ mọ́lẹ̀ pé Abdullahi ń gbọ́ òṣìṣẹ́ pé òun ni bàbá ọ̀kan náà tó jọ́ ọmọge nínú ìyàwó Ànábì Muhammad. Ní bá ń pè ní Abubakar, bàbá ọmọge ó ń ṣe Ọlọ́run. Ẹ̀rí kókó tó dáa ni. Ń gbọ́ Ọlọ́run ó sì ṣe àwọn Aláàjì wa náà, bàbá ọmọge lọ́lọ́run sàwọn náà. Àrà
أرى بك مسا أو أرى بك جنة
níjẹ́ ó ní làsìn kan, àtúmúra tá a sì mí báyìí lẹ́nu. Ọlọ́run ó jọ tó kò bá aláyé dáadáa.
فكيف بها الغار من نبتغينه.
Bó ti wá ṣe di sìdíkù, ẹ máa gbọ́ yìí níbi Isra wal Miraji. Kí lọ báyìí wípé àkọ́kọ́ tí Mùsùlùmí ó ṣe jíra kú ń bẹ́ẹ̀.
Àkọ́kọ́ tí Mùsùlùmí ó ṣe jíra kò fẹ́
Abdulwahid, Ọlọ́run ní Allah ta'budu
نعم.
bí a ń lọ́nu ni o.
illa Allah.
ألا تعبدوا إلا الله.
À ń ké dáadáa.
ألا تعبدوا إلا الله.
Ẹ̀dá kọjá jọ ké.
ألا تعبدوا إلا الله.
Àkọ́kọ́ tí Mùsùlùmí máa ṣe hijira ń bẹ́ẹ̀.
Àkọ́kọ́ tí Mùsùlùmí ó ṣe jíra ń bẹ́ẹ̀
Ìní wípé a gbọ́dọ̀ wá orogún fún Ọlọ́run wa. Allah.
ألا تعبدوا إلا الله.
Gbogbo ọ̀nà tí kálukú máa ń gbà ṣẹbọ. Ẹ kú òní bẹ́ẹ̀.
ألا
ṣé ní sani
تعبدوا إلا الله.
Ọlọ́run ànábì wa Muhammad.
ọlọ́nira Nábì wa Muhammad ní wí yìí o.
Ntí mo ń sọ fún ẹ yìí. Innani lakum minhu nadhirun wa bashirun.
إنني لكم
Nǹkan mà ní mímẹ́.
Bá ilé dá nǹkan pọ̀ mọ́ mi, Olúwa rẹ̀ ṣàgbákò.
وبشير.
Ẹjọ́ kéwú náà.
إنني لكم
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wá sínú o. Gbogbo ìdá ń bá bọ̀ làbárì ni.
نذير وبشير.
Ọlọ́run lẹ́ni tó bá fẹ́ rójú rẹ̀ èmi Ọlọ́run.
Tí ọba fẹ́ rójú rẹ̀ mi
Ẹ gbọ́dọ̀ mọ orogún kan pẹ̀lú èmi.